Jẹ́ kí mọ́tò ẹ̀yìn yẹn kọjá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ah, mo sáré ṣe short video yìí. Today is on the 24th of December 2023. Ọjọ́ Sunday ló bọ́ sí lọ́dọ̀ wa l'Amẹ́ríkà ń bí báyìí. Ah, mo rí fídíò tí boy òpònú C2 yẹn, Shekiyu Zamani, Adajalu Zamani, tó ṣe lánàá. Mo lè ṣe ládéhùn pé mi ò kàn ní máa wá fò wá títa gbogbo gbà tí máa ní pé mo ń ṣe live video gbogbo gbà. Ó ti ń ṣe lemọ́ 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 jù. Àmọ́ eléyìí, mo kàn wó pé àwọn nǹkan mẹ́ta kan ni mo ṣàkíyèsí nínú fídíò tó ṣe lánàá tí mo kàn wó pé, ah, ó dàbí pé kíní ti ń kọjá bá ṣe lérò o, kíní ti ń gbòdì o. Number one ni pé mo notice pé ẹ̀yin tí ẹ jẹ́ family C2, bàbá yẹn need medical attention. Ọlọ́run, ó need medical attention gidi ni o. Ẹ bá wo bó ṣe ń ṣe, bó ṣe ń ranjú lánàá, ó ń sunkún, ó ń rẹ́rìn-ín, ó fẹ́ rẹ́rìn-ín, ó dẹ̀ ń sunkún. Ah, tọ́ Ọlọ́run ní jẹ́ o bọ́ nínú tó kó rẹ sí yìí o. Ọlọ́run jẹ́ o bọ́ ń bẹ̀ o. Èmi ò ní any update tí mo fẹ́ wá ṣe ju wípé mo kàn wá pè yín family ẹ̀ sáàkíyèsí pé ẹ mójútó o, ẹ mójútó gidi gan o. Ṣóyè yín? Ẹ mójútó gidi gan sọdà kí ni yẹn ti ń gbòdì lára ẹ o. Ṣẹlẹ̀ rí ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ ní pé ó dẹ̀ kúrò lójú ọ̀nà wèrè yìí. Ah, ẹlẹ́ẹ̀kejì mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé mo rí àwọn ọ̀rọ̀ kan tó sọ lánàá tí mo kàn wò pé kó jẹ́ kí n bẹ́ẹ̀ kọ́ mọ́ sí díẹ̀. Òun ni wípé àkọ́kọ́ náà, èmi tiẹ̀ lérò pé gbogbo bí o ṣe ń sọ pé ìwọ náà ní case ńlẹ̀, ó ní gbogbo yẹn wò sàká ni.
Wọ́n
Àyìnkẹ́ òde ní sùúrù. Ó ń ṣe ẹ̀gàn náà.
Mọ́tò wà lẹ́yìn ẹ̀ náà. O lè máa dá àwọn èèyàn dúró.
Ní sùúrù náà. Ó mọ̀ kíkí ní áńgà mi tó kàn yìí ni pé Ọlọ́run ṣàánú. Ah, mo ṣe máa lọ ráńgà mi ní kọ́lọ́run ṣàánú. Sọ̀tàn kan tó mo kàn fẹ́ lò ń bẹ̀ ni pé gbogbo ṣe ń lérí pé oní case tó fẹ́ ṣe pẹ̀lú bàbá Akéwùgbà Gold, ìwọ náà ní case ńlẹ̀. Ah, èmi tí ẹ̀rẹ́ mo máa kó ẹ̀rí jáde rẹpẹtẹ lánàá yẹn ni wípé ìwọ gan-an, bàbá Akéwùgbà Gold ti defame ẹ, wọ́n ti defame gbogbo àwọn sàkámàjẹ tẹ máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sọ fún yín pé ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ jẹ́ ká dá mi lákaná. Eléyìí yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń ba bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ba, jẹ́ kí n park Àyìnkẹ́, dàbí pé ìyàwó mi kan park sáré ṣe fídíò yìí. Ṣé bí ba ṣe ń ba bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ kàn máa ń irú case tẹ́ ṣe nípa ọ̀rọ̀ case captain tí ẹ fẹ́ da gbogbo ẹ̀rú, àti bẹ́ẹ̀ ṣe nípa case Yahya Gambari, ìtẹ̀lọ́ fi kan gbà kan lọ́wọ́ dókítọ̀, ẹ lè rírú ẹ̀ lò lélẹ́yìí. Ẹ kàn ń tanra yín ni. Ṣé yín ẹ ń ṣe kí ni? Ẹ ń tan ara yín ni, because kò sẹ́ni tí ó mọ̀ pé bàbá Akéwùgbà Gold kì í defame èèyàn, bàbá Akéwùgbà Gold kì í báyàn lórúkọ jẹ́ that, but Ọlọ́run ti mú yín, ẹ ti lulẹ̀, ẹ ti fail.
Lórí èrò yín, Ọlọ́run ò gbà fún yín. Ṣàgbó bá ṣe ń lérí lánàá pé ìwọ náà ní case ńlẹ̀ o, mo tẹ̀lé rò pé wàá ti ẹ̀kọ́ evidence jáde pé bàbá Akéwùgbà Gold náà wà ló ń gbé àwọn ọ̀rọ̀ kan jáde tí ó sì wà ló ń gbé àwọn ọ̀rọ̀ kan jáde tí tó bá ní bàbá ẹ̀ jalè kú. Ṣé bàbá ẹ̀ ò jalè kú ni? Bàbá ẹ̀ jalè kú lóòótọ́ ni. Nàkí ló ń ṣe ẹ́? Bàbá ẹ̀ ò jalè kú ni. Ṣọlá fídíò tèmi tó dẹ̀ ń play pé ọ̀kan lọmọ náà sọ bẹ́ẹ̀, àṣé mi ní mi ò sọ bẹ́ẹ̀ ni? Àbí wo sọ pé yé wọ́n gé ìyá, wọ́n gé bàbá ẹ̀ lọ́wọ́ níbi tí bàbá ẹ̀ ti ń tẹran? Ṣèkíyù, ṣé wo sọ pé wọ́n gé bàbá ẹ̀ lọ́wọ́ níbi tí bàbá ẹ̀ ti ń tẹran? Àbó sọ pé inú márúwá nìyá ẹ kú sí? Ṣùgbọ́n gbàdé mọ̀ pé ìyá tèmi ò kú sínú márúwá, wọn ò gé bàbá tèmi lọ́wọ́, ó lè dùn mí nà án. Kí ló ń dùn wọn fún pé wọ́n ní bàbá ẹ̀ káwáyà bèlè ta ṣe? Ìwọ náà tún confirm ẹ̀ fún ara ẹ̀. Njọ́ tí wàá ti start Jamiu lọ sọ́dọ̀ obìnrin kan, ìwọ náà confirm pé ìwọ ni bàbá ẹ̀ máa ń rán wá gbowó wáyà. Ṣe bí ẹ̀rí ẹ̀ wà náà, ẹ̀rí ẹ̀ wà. So that gbogbo oṣù tó ń ṣe lánàá yẹn, ibi tó bá wọn kò sá lọ, àwọn tí ẹ̀bí lè pèèyàn kan ń sá kiri lórí ètò ìta kan mọ̀ ní pé nobody above the law. So that gbogbo tó ń ṣe lánàá yẹn, wèrè ló kàn ṣe, wèrè wèrè lórí social media ni. Àwọn onílànà máa bẹ́ẹ̀ pariwo mọ́, ariwo kọ́ ni music. Tó dẹ̀ rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó sọ̀rọ̀ kan lánàá jẹ́ pé mo rí pé òótọ́ ọ̀rọ̀ díẹ̀ fẹ́ wà ń bẹ̀. Ṣó ti rí ní gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, èmi nìkan ni mo ní nonsense certificate pé wọ́n gbéṣẹ́ fún mi ni. Èmi nìkan ni wọ́n appoint lórí media pé ẹni tí a appoint àti nìsánú lówó làmáyì. Èmi nìkan ni mo ní ìwé ẹ̀rí lọ́wọ́. Ṣe àti wá rí ìwé ẹ̀rí tí mo ní lọ́wọ́ yẹn? In fact, inú mi padà dùn pẹ̀lú ọ̀rọ̀ tó sọ lánàá pé
Àwọn èèyàn mi bí àwọn Muri Bariga, àwọn kí lórúkọ ẹ̀, àwọn Dr. Alifulani, àwọn náà sọ, àwọn náà fi ṣe àwọn wọn. Ẹ wá gbọ́n tó ń wí nípa mi. Òun náà wá náà lè ní bàbá tó bí mi tẹ sórí tàbá náà fẹ́ bá mi jà pé ó ti bú lágbájá rí, ó bú tàmẹ̀dù rí. Àwọn yín máa defend ẹ̀yin lẹ́sẹ̀ pé ẹ fi jà wọ́n yín. Proof dẹ́ wà, ẹgbẹ́ certificate lé lọ́wọ́ pé gbogbo tó bá ti sọ àbẹ́mọ̀, ẹ sọ pé gbogbo tó bá ti sọ ẹ̀yin lẹ sọ. Fídíò wà tẹ sọ pé gbogbo tó bá ti sọ ẹ̀yin lẹ sọ. Certificate wà tẹ sọ pé gbogbo tó bá ti sọ ẹ̀yin lẹ sọ. Ẹgbọ́n tó wí. Gbọ́rọ̀ ṣẹgbọ́rọ̀, òun náà reverse ọ̀rọ̀ bàbá àti bàbá agbára omi wí. Ẹ prepare tẹ bá ní ẹ fẹ́ jà láti lè defend gbogbo eléyìí náà o, torí pé ẹ̀yin tẹ ránṣẹ́, mo mọ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ ránṣẹ́, mo mọ gbogbo yín. Òfin ẹ̀yin lẹ́sẹ̀ pé gbéṣẹ́ fún òfin gbéṣẹ́ fún tẹ confirm tí mo ní proof lọ́wọ́, tẹ sọ pé ẹ̀yin lẹ gbéṣẹ́ fún, ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ gbéṣẹ́ fún. Ó sọ pé bàbá tó bí mi ò lè ní ẹni pé gbogbo tó bá sọ ẹ̀yin lẹ sọ, ẹ̀yin lẹ. Fídíò yìí wà o, fídíò yìí wà o. Ẹnu òun làwọn yín, certificate wà, ẹnu òun làwọn yín, kí lorúkọ ẹ wà, gbogbo yín náà lẹ endorse ẹ pé ẹ̀yin lẹ gbéṣẹ́ fún. Gbogbo ohun tó sọ lélẹ́yìí o, gbogbo ohun tó ń sọ òun rèé o nípa mi. Ṣe ẹ̀yin lẹ fún ṣe, ẹ̀yin lẹ gbéṣẹ́ fún? Ṣe fẹ́ deny pé ẹ̀yin kọ́ lẹ gbéṣẹ́ fún nígbà yẹn? Mi wá lè sọ bóyá ẹ fún iṣẹ́ ṣe mọ́ o, bóyá ẹ ti withdraw statement yín o, ṣùgbọ́n ara iṣẹ́ tó ṣe nígbà yẹn òun rèé. Ara iṣẹ́ tó ṣe nígbà yẹn òun rèé. Ṣe máa defend ẹ̀? Ọlọ́run ṣe lè defend ẹ̀?
Lè ọ̀kan lọ́mọ Adébárí oya.
Lisanu lè wúlà máa yè ọ̀kan lọ́mọ Adébárí.
Lisanu lè wúlà máa yè
ọ̀kan lọ́mọ Adébárí. Lisanu lè wúlà máa yè ọ̀kan lọ́mọ Adébárí.
Èèyàn bá fẹ́ràn àwọn ènìyàn Ọlọ́run títí ayé ni yóò máa bẹ.
Lisanu lè wúlà máa yè ọ̀kan lọ́mọ Adébárí.
Èèyàn bá níbò ní tàwọn ẹni Ọlọ́run ṣe jẹ́ wàláhì yóò parẹ́ máyé.
Lisanu lè wúlà máa yè ọ̀kan lọ́mọ
Ẹ̀ ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu ni ó làmọ́ ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo àdàbí lọ́ọ̀kan lọ́mọ, ògo màríkàsí ọ̀kan lọ́mọ.
Lisanu ni ó làmọ́ ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo sùnmùrà ọ̀kan lọ́mọ, ògo àdìó lọ́ọ̀kan lọ́mọ.
Lisanu ni ó làmọ́ ọ̀kan lọ́mọ Adébárè.
Ẹ̀kọ́ lọ́hún màmá jẹ́ kó kú o, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu ni ó làmọ́ ọ̀kan lọ́mọ Adébárè.
Olójú òní táwọn àfáà wa, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu ni ó làmọ́ ọ̀kan lọ́mọ Adébárè.
Onílé òní táwọn àfáà wa, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu ni ó làmọ́ ọ̀kan lọ́mọ Adébárè.
Bóyá kí lorúkọ ẹgbẹ́ wa? Ògo Ìlọrin. Kí lorúkọ ẹgbẹ́ wa?
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
Àní kí lorúkọ ẹgbẹ́ wa?
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
A ò dẹ́gbẹ́ ilẹ̀ nítorí àbòsí o.
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
A ò dẹ́gbẹ́ ilẹ̀ nítorí àbòsí o.
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
Ìfẹ́ ìlú wa ló jẹ́ wá lógún.
Ògo Ìlọrin lẹ́gbẹ́ wa.
Ìwé ẹ̀rí yẹn, ó túmọ̀ sí pé bí mi ṣe wà ní sí gbogbo ohun tí bá sọ lórí social media, iṣẹ́ tí mo gbà ni mò ń ṣe, tí mi ò dẹ̀ ṣìṣe lórí ẹ̀, tí mi ò dẹ̀ kọjá ẹ̀. Bí ó ṣe pé iṣẹ́ tí mo gbà náà ni pé gbogbo àwọn tó bá ti ń bú àwọn àáfàá wa lórí social media, pàápàá jùlọ ìwọ gangan Ṣèkíyù, nǹkan tó torí ẹ̀ fún mi ní certificate nìyẹn, tó gbé pé bó ṣe ń bá àwọn àáfàá lórúkọ jẹ́ tí mo dìde pẹ̀lú ẹ ló jẹ́ kí àwọn Ògo Ìlọrin wò pé, ah, eléyìí ó tọ́ ní lẹ́sàánù lówó làmọ́ iná fi fún mi gẹ́gẹ́ bí speaker. Ṣé wàá rí ìwé ẹ̀rí yẹn, ó cover mi torí pé Ògo Ìlọrin tó rí yẹn kò kéré inú ayé. Ṣùgbọ́n kí tẹ́lẹ̀ tó oní kò wà register, oní òròkì social media, òròkì social club ni, but tó ti rí Ògo Ìlọrin yẹn, ìjọ tó wà registered ni under federal government lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà. Ó ti mọ alára Èkó, Èkó la máa ń pè Nàìjíríà. So that under federal government, Ògo Ìlọrin wà registered. So that ní tó bá fi lè mú Ògo Ìlọrin wà registered, ó túmọ̀ sí pé nǹkan tí mi náà ń ṣe nígbà tí mò ń ṣiṣẹ́ yẹn, gbogbo tí mo sọ ń gbà yẹn, ó wà authentic, torí iṣẹ́ tí mo gbà, appointment tí mo gbà ni mo ń ṣe. So that tó bá sọ pé ó fẹ́ ṣẹjọ́, á já sí pé àwọn tó fún mi ní ìsàánù yẹn gangan ló ń fẹ́ bá ṣẹjọ́ nìyẹn. Ṣe dẹ̀ mọ̀ pé fídíò wà níbi tí èèyàn kan sọ pé èmi gangan mo ní kó fún ẹ ní lè sàánù, èmi gangan náà fún ẹ ní lè sàánù. So that iṣẹ́ tó dẹ̀ fún mi kẹ̀kẹ́rẹ́, mo ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Ṣe yẹ nídìí eléyìí, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn, ó jọ mọ́ òdodo ọ̀rọ̀ pé àwọn tó gbéṣẹ́ fún mi, wọ́n sì wà láyé. Ṣe yẹ ṣe mọ̀ pé Nàìjíríà, gbogbo ohun tí ọlọ́pàá bá ṣe, ó lè sue ọlọ́pàá o, wàá sue Inspector General of Police. Ẹ̀ wọ́n fundamental human rights bàbá Akéwùgbà Gold tí wọ́n file yẹn tó ní kan fi send ẹ̀ sáà mọ́ máa send ẹ̀ ní ẹ̀. Tó bá tó bẹ́ẹ̀, kó lọ bá wọn. Ìwọ tó bá ti tó bẹ́ẹ̀, lọ bá bàbá Akéwùgbà Gold. Wàá rí pé nínú fundamental human rights yẹn, wàá rí pé wọ́n sue Inspector General of Police, kò dáràn o, ṣùgbọ́n bọ́yìí máa ń kọ́ síbẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ sue zone 2 and zone 11 lóṣogbo tẹ́ fi ń ṣiṣẹ́ burúkú yẹn, wọ́n sue wọn. Tí wàá àwọn ọlọ́pàá tẹ́ ń lò gangan, àwọn ọlọ́pàá tẹ́ ń lò, SP kí yòókù máa gbọ́hùn àti inspector kí yòókù máa gbọ́hùn, KAY kí yòókù máa gbọ́hùn tẹ́ ń lò yẹn, wọ́n sue àwọn náà. Wàá rí pé kò sí tó kan Inspector General of Police ń bẹ̀, ṣùgbọ́n torí pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ fún ìjọba ni, so that ìjọba ló appoint wọn, ó túmọ̀ sí pé tí wọ́n bá ti sue Inspector General of Police, àwọn ọlọ́pàá tó wà lábẹ́ ẹ̀ yẹn tó ń ṣiṣẹ́ burúkú yẹn, ẹ̀hẹ́n, àwọn ló máa wá lọ, àwọn ló máa fara gbá. Ó túmọ̀ sí pé tó bá nípò fẹ́ sue Ọ̀kan lọ́mọ lórí nǹkan tí mò ń ṣe ń gbà yẹn fún àwọn ògo Ìlọrin tí wọ́n gbéṣẹ́ fún mi. À wàá gbé níbi tó yẹ kó ti gbé ní o. O ṣe certificate ògo Ìlọrin mi, máa padà post ẹ̀ àtàwọn tó fún mi lógo Ìlọrin mo jáde, máa tẹ padà post ẹ̀. Ṣó yẹ nídìí eléyìí? Òótọ́ ọ̀rọ̀ ló sọ ń bẹ̀ yẹn. Tí wàá rẹ́lẹ̀ kẹta, gbogbo tó ń sọ pé o bẹ̀bẹ̀, o ṣe gbá, o ṣe àwo, ìwọ kọ́ ló máa ṣèdánwò tó máa páàkì tó dẹ̀ máa máàkì ìdánwò ẹ̀ fúnra rẹ̀. Àti ṣèyẹn kọjá ní primary school. Ṣé primary school láti máa ń ṣèdánwò pé ẹ̀yà ẹ̀ change ìwé yín tí máa ṣẹ́jú sí pé ọmọ 10 10 ó fún mi o, èmi náà máa fún 10 10? Primary school nìyẹn. Ìjọba ti kó ní secondary school, bọ́lá association ò lè ṣe yẹn mọ́. Ìwọ kọ́ ló máa nípò ṣe apology fún bàbá Akéwùgbà Gold tó dẹ̀ máa expect pé kí bàbá Akéwùgbà Gold gba apology yẹn lọ́rùn yàn. Ìwọ kọ́ ló máa sọ náà. Ṣé bẹ́ẹ̀ ń ṣe ń gba apology ti yín nìyẹn ni? Ṣé gbogbo àwọn tẹ́ ń gbé lọ court, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ẹ̀kọ́ náà, bẹ́ẹ̀ náà ṣe ń gba apology yín nìyẹn ni? Apani tí òkè fẹ́ kọ́ mú dà kọjá lórí òun nìyí. Ṣé ẹ̀ mọ́ kọjá fojú yẹ sàlúnà káàrí ẹ́ abẹ́ mojú ndójé ń tẹ́ fojú ọ̀rọ̀ wí kóńkó gan orí lẹ́njọ́ mẹ́ta yìí? Àbọ̀mọ ọlọ́mọ àbúrò bàbá ń Bàrígà tí wọ́n gbé lọ sí court, ṣé wọn ọ̀bẹ lórí fóònù? Ṣé ò gbé wọn ṣépè? Ká máa sọ Yáyá Gàmbàrí, ọmọ tí ò mọwọ́ tí ò mọsẹ̀ tó gbé lọ sí court, tó ń fìyà jẹ láti bí ọdún 2, tọ́lọ́run dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. So that èyí tó ń sọ yẹn, ó kàn ń darẹ̀ láàmú ni. O ò tí ṣetán láti tọrọ apology. O mọ̀ọ́mọ̀ mo sọ mọ́ bàgẹ́ gbàgbé ìjọ tán ní òun bẹ̀bẹ̀ ojú kò sí ilẹ̀ ńlẹ̀ rẹ̀ wá ń pè bọ̀dá mi jáde. Mo ní pé ó ń tàn yín ni, ó fẹ́ fi rọ́nà lọ ni, ó ń tàn wọ́n ni. Ọ̀tàn ọjọ́ mélòó síjọ́ mélòó tó ti ya wèrè. Ọmọ pé wèrè ò lè tán lára ẹ̀ torí pé igbó yẹn ti yí ẹ lórí. Wèrè ò lè tán lára ẹ, ṣùgbọ́n you will learn in hard way. You will take you will learn in hard way. Ṣe yẹ emir kòwé, last man standing, you will learn in hard way. Ṣé lè gbogbo àwọn audio wèrè tó ń pè é ní ìmọ̀ tó ti audio tó ń play audio pé audio bàbá Akéwùgbà Gold òun ní ìmọ̀ tó ti audio, wàhálà ló kó rẹ sí o, ìmọ̀ tó ti audio. Ṣùgbọ́n èmi wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé tó bá pẹ́ audio yẹn gan náà tẹ́ pé ó wà authentic, n fẹ́ béèrè lọ́wọ́ ẹ, kí lọ́dí yẹn ṣe pẹ̀lú ẹjọ́ tó wà nílẹ̀? Ṣé o ti gbọ́ lẹ́nu tèmi fún ara mi jọ Friday tí mo ti sọ tẹ́lẹ̀ ni pé bàbá Akéwùgbà Gold ready àti wọ́n nìkẹ́ni lẹ́wọ̀n? Mo ti sọ jọ Friday, mo ní ṣùgbọ́n case yẹn máa dé kóòtù. Àbíjọ́ tiẹ̀ mo sọ náà, njọ Wednesday ni mo sọ. Yes, ọjọ́ Wednesday mo ní case yẹn máa dé kóòtù, ó máa dé court. But bàbá Akéwùgbà Gold tó bá lọ court, wàláhì, gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin mi àti wọn, tí bá parọ́ ọba tó ní mo fi búra, wọn náà máa padà withdraw case yẹn, wọ́n máa withdraw ẹ̀. A kàn wò pé ká jẹ́ kàlàáfíà jọba, kí gbogbo wa má ba gbogbo wàhálà ìwọ 2024, kí a jẹ́ kó dópin. Òun ni bàbá Akéwùgbà pé ok, táwọn bá ní káwọn fi ẹjọ́ yẹn lẹ̀ ní station níbẹ̀ yẹn, ìwọ ẹ̀yin náà kì í fi ẹjọ́ lẹ̀ ní station, ẹ máa gbé wọ kóòtù báyìí kó tó pé ẹni ẹ máa wá lálàṣí àwọn tẹ bá gbé lọ kóòtù. Bí ẹ̀sà náà kà ṣe bẹ̀bẹ̀ tó, bí gbogbo mọ́ríkà ṣe bẹ̀bẹ̀ tó, bọ́yẹ lọ tó títí di ìsìn lọ fi ń sọ̀rọ̀ tí mo fi ń sọ̀rọ̀ yìí o. Èní on the 24, on the 24 of December 2023, wọn ti withdraw case ẹ̀sà náà kà dì sìn lẹ́yìn tó gba ₦2 million, ₦2 million transfer ni ó wọlé. Wàláì tà ló ń gba ₦2 million, wọn dẹ̀ withdraw case dì sìn. Kódà international passport ẹ̀sán náà káwọn tí withdraw, wọn ti fún padà dì sìn. Ṣé bẹ́ẹ̀lì wọn náà wá ní pé ọ̀ràn tí ẹ̀sán náà ò dá kò tó tiẹ̀ náà, kò tó tiẹ̀ náà, wà á ní pé just like that kán dẹ̀ fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀? Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ta ni kò tó wá tọrọ àforíjì yẹn kó tó di pé ọlọ́pàá mú ẹ ni? Kò bá má le tó yìí tó mo rí gbogbo tẹ́ nǹkan pé ẹ̀ṣẹ̀ bọ́kànlá mọ́nà tọrọ àforíjì. Ṣé o mọ ọgbà tí mo tọrọ àforíjì ni? Today is 24 of December. Last year 23 of December, ó ti lé ọdún kan àtọjọ́ kan ló lé lóde lé ní. Mo dẹ̀ ṣe kan náà ní 2021 December. Lágbàá náà kékeré mi dẹ̀ débẹ̀ mọ́. Ṣé bí nǹkan tí wọ́n ti ń tọrọ àforíjì lórí ẹ̀ ní ò tí ì pọ̀sẹ̀ kan ló tún di bẹ̀rẹ̀ wèrè ẹ̀ yìí. Nígbà tó ọlọ́mọ wa mú ẹ, bàbá ọ̀rẹ́ wa POP, pẹ̀lú bó ṣe ń dọ́gbọ́n tó, mo sọ pé you will learn in hard way.
Pẹ̀lú bó ti ń dọ́gbọ́n tó, Mr President, baba President, kìnnìkan kìnnìkan. Nígbà tí PAOP dẹ̀ máa wọlé, ìyẹn jẹ́ ká mọ ẹni tó ń jẹ́ baba President. Ó dárúkọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ gangan, ó dárúkọ ẹ̀ sódà kó o lè sórí gbogbo ọgbọ́n tó ń dá yẹn, o lè change, because tó bá change, o lè ṣe nǹkan mi ju wọ́n tó ń ṣe yẹn lọ. Ṣùgbọ́n kí nìkan tí mo mọ̀ ni pé kò sẹ́ni tọ́lọ́hún dá láyé tọ́lọ́hún lè mú. O burú tó ìdá kan ní ìdá fìrìhàwọ́ náà. Inú 100 àdánwò tó wà lára fìrìhàwọ́ náà, ò tí ì ní kan bẹ̀. Àti wọ àti gbogbo àwọn wèrè tẹ́jọ́ ń ṣe orí burúkú kiri, ilé burúkú dẹ́fù tó wà nílùú Ògùn tó ń pè rẹ̀ ní kinní yẹn ẹ́ sódà ẹ̀ tí burú tó fìrìhàwọ́ náà bọ́ bí fìrìhàwọ́ ti wá burú tó, Ànábì Musa tí yóò jẹ́ nǹkan kan, òun lọ́lọ́run fi mú fìrìhàwọ́ náà. Ànábì Musa tí yóò jẹ́ nǹkan kan lọ́lọ́run fi mú fìrìhàwọ́ náà. Sódà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, fìrìhàwọ́ náà ní àwa ni Musa. Wàhínà júdà náà láwọn lè gàlíbù, àwa dẹ̀ lọ́lọ́ máa fi borí yín. Àdàbí tí a bá wà lórí àbòsí lókù, àdàbí tí a bá wà lórí àbòsí lókù. Ọlọ́run nìkan ló máa ṣèdájọ́ yìí. Ọlọ́run dẹ̀ máa mú ẹni tó ń ṣe àbòsí pẹ̀lú ògo lọ́dọ̀. Bó ṣe lè hun kó máa ṣe tó, àwọn ò wáyàn o. Ẹjọ́ ti wà lọ́wọ́ ìjọba. Àwọn òde àwọn gbèjà ara wa ṣóyè yín, àwọn ò náà fẹ́ gbèjà ara wa. Ẹjọ́ ti wà lọ́wọ́ ìjọba, ìjọba ló máa ṣèdájọ́. Ṣùgbọ́n lórí nǹkan tó wà nílẹ̀ yìí, ọmọ gbogbo tẹ̀ ń ná yẹn, ẹ máa náwó dégbé, ẹ máa náwó Central Bank, ẹ náwó Central Bank. Ṣé wàá rí níparí, ó wá sọ̀rọ̀ kan nínú tó sọ lánàá, bóyá Ọlọ́run lè fún ẹ ṣe o, torí èmi ò mọ̀, kò sí tó kàn mí o. Tọ́lọ́run bá wá fún ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe sọ pé o lè lọ sí ọgbà ọ̀dọ̀ mùdírù, o lè lọ bá mùdírù mọ́ríkàs ẹ, o lè lọ bẹ̀bẹ̀ tọ́. Bóyá tọ́lọ́run bá wá fún ẹ níyẹn ṣe, torí ibẹ̀ yẹn gangan náà pè ní kíbílátùlà ilimi. Wàá rí pé ọmọ tó ṣe, ọmọ tó kọ́ iṣẹ́ ẹ̀yà Gàmbàrí, ọjọ́ tó náà fẹ́ ṣe freedom tó jákò lọ́dọ̀ ẹ, ibi tó náà ti lọ tọrọ àforíjì nìyẹn. Gbogbo àdẹ̀ foríjì, so that bóyá tọ́lọ́run bá fún ẹ ṣe o tọ̀ bí gbogbo tó ń rùn ilẹ̀ Ọlọ́run lẹ́nu kó tán o. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n tẹ̀ ń dárú bàbá kí ó gba gold, wà iná jù dáná láhùnmùlẹ̀ gàlìbù, wà iná jù dáná láhùnmùlẹ̀ gàlìbù, wà iná jù dáná láhùnmùlẹ̀ gàlìbù, wàlà hàwùlà wàlà kùwàtà illa billahi alhaliyyul azim. Ma salam wa ila liqa, tó dàbọ̀.